Olùdásílẹ̀ ìjọ INRI Evangelical Spiritual Church tó wà lágbègbè Òkè Afá lọ́nà Èjìgbò ní ìpínlẹ̀ Èkó, tó tún jẹ́ gbajúgbajà alásọtẹ́lẹ̀ tó máa ń ju àsọtẹ́lẹ̀ síta ní gbogbo ìgbà, kódà ká ní ní gbogbo oṣooṣù, èèyàn Primate Elijah Ayọ̀délé, ó mà ti sọ̀rọ̀ lórí ìgbìmọ̀ ọ̀tẹ̀ tó ń lọ lórí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti bá ṣe fẹ́ gba agbára kúrò lọ́wọ́ ẹ̀ lọ́dún 2027, tí bàbá náà tó sì ti sọ àṣírí bí wọn yóò ṣe gba ìjọba lọ́wọ́ Tinubu àti ẹni tí àwọn ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n lè lò láti lé Tinubu kúrò lórí àlééfà. Kì í ṣe ìròyìn mọ́ pé àwọn olóṣèlú alátakò wọ́n ti ń sáré kiri, wọ́n sì ti ń kó ara wọn jọ lórí bí wọn yóò ṣe lé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kúrò lórí àlééfà lọ́dún 2027. Kódà tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé oríṣiríṣi ìpàdé ló ti ń lọ káàkiri apá àríwá àti gúúsù Nàìjíríà lórí báwọn olóṣèlú bí wọn yóò ṣe kó ara wọn jọ ní ọdún tí a wà yìí, ìyẹn ètò olóyìnbó ń pè ní coalition, láti lé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Irú èyí tí ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC tó ń ṣe lọ́dún 2013 tí wọ́n dá ẹgbẹ́ náà sílẹ̀, èyí tí wọ́n fi lé ẹgbẹ́ òṣèlú People's Democratic Party PDP kúrò ní ipò ààrẹ lọ́dún 2015. Ṣá o, pẹ̀lú bí ìgbìmọ̀ ọ̀tẹ̀ tuntun bó ṣe bẹ̀rẹ̀ táwọn olóṣèlú tó ti ń sáré kiri láti lé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, Primate Elijah Ayọ̀délé ó ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí o. Nínú ọ̀rọ̀ tó sọ tó fi síta ètò wà káàkiri, ẹni bàbá náà ti jẹ́ kó di mọ̀ pé bí ẹgbẹ́ òṣèlú PDP wọ́n bá fẹ́ ṣe àṣeyọrí tó fẹ́ lé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ó ní ká má ṣe ṣe àṣìṣe o, ká má ṣe lo olùdíje tó lò nínú ètò ìdìbò ààrẹ méjì tó kọjá, ìyún ètò ìdìbò ààrẹ ọdún 2019 àti ètò ìdìbò ààrẹ ọdún 2023, ìyún Alhaji Atiku Abubakar. Ó ní wọn gbọ́dọ̀ lo àbá náà gẹ́gẹ́ bí olùdíje wọn. Ó ní bí ẹgbẹ́ òṣèlú PDP tó bá lọ ṣe àṣìṣe náà tó tún lo Àtíkù gẹ́gẹ́ bí olùdíje wọn nínú ètò ìdìbò ọdún 2027, ó ní nǹkan sọ pé ó ti lọ, kó ti parí nìyẹn. Bàbá náà wá ní nǹkan tí wọ́n lè fi gba agbára lọ́wọ́ Tinubu ní kí gbogbo àwọn ẹgbẹ́ òṣèlú alátakò náà, pàápàá olùdíje ẹgbẹ́ òṣèlú Labour Party Peter Obi, ti NNPP Rabiu Musa Kwankwaso, Àtíkù àti gbogbo àwọn olóṣèlú ńláńlá alátakò bẹ́ẹ̀ kan para wọn pọ̀ láti fa olùdíje tí yóò ní ẹnu sílẹ̀. Ǹjẹ́ irú olùdíje wo ni wọ́n lè fà á lẹ̀? Ó ní ààrẹ tẹ́lẹ̀ Ọ̀mọ̀wé Goodluck Jonathan. Ó ní irú àwọn ẹ̀dá bẹ́ẹ̀ ni gbogbo wọn lè pa ọ̀pọ̀ ṣàtìlẹ́yìn fún láti lé Tinubu kúrò lórí àlééfà. Bẹ́ẹ̀ ló ní kí ẹgbẹ́ òṣèlú PDP náà, ó ní irú gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Kwara, Sẹ́nitọ̀ Bukola Saraki náà, ológo wà lórí tiẹ̀ náà tí wọ́n lè lò, tó wàá sọ àsọtẹ́lẹ̀ pé bí ètò ìdìbò ọdún 2027 bó ṣe ń kanlẹ̀kùn gbàngbà tó ń súnmọ́lé, ó ní Tinubu yóò máa rí àtakò, pàápàá látọ̀dọ̀ àwọn alágbára ilẹ̀ Haúsá tí wọn yóò wá gbogbo ọ̀nà láti lè kúrò lórí àlééfà.